Ẹ káàbọ̀ sí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Fún ìgbà àkọ́kọ́, tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wò wá ni, ẹ bá wa subscribe sí orí YouTube wa yìí. Bákan náà, kí ẹ gbọ́ lórí aago, ìyẹn notification button. Tó jẹ́ pé tí a bá ti ń fi fídíò sí orí channel wa yìí, YouTube ó máa ta yín lólobó, ìyẹn notify yín láti wá wò. Ẹ ṣé bí ẹ ṣe ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Gẹ́gẹ́ bí n tí a rí gbọ́ ní ọ̀dọ̀ àwọn tí ó ṣàgbékalẹ̀ Pi coin, wọ́n ní ó jẹ́ àkọ́kọ́ coin tí ẹ lè mine, ìyẹn tí a lè túmọ̀ sí pé tí ẹ lè wà ní èdè tiwantiwa pẹ̀lú fóònù yín, pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti lè mine Pi. Fún ẹ̀yin tí ẹ lo Android, ẹ lè download lórí Play Store àbí lórí App Store fún ẹ̀yin tí ẹ ń lo iPhone. Lẹ́yìn tí ẹ bá ti login, ìyẹn tí ẹ fi wọlé sórí Pi browser yín tán, Pi app yín tán, ẹ ó bára yín ní ojú òwò yìí. Báyìí gbọ́ lórí hamburger tó wà lókè, ẹ rí, a ní home, a ní mainnet, a rí Pi browser, Pi utility àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí gbogbo nǹkan tí ẹ lè ṣe níbi abala yìí. Tí ẹ bá wá sí ibí, ẹ ó rí àwọn nǹkan tí ẹ ń wò ní ojú àwòrán mi. A rí invite, a rí mainnet info. Tí ẹ bá sì wá sí ibi, ẹ rí mainnet checklist, a rí wallet tutorial. Bákan náà, ẹ rí EN, ìyẹn bí ẹ ti lè ṣàyípadà èdè, ìyẹn language tí ẹ ń lò. A rí chat, a rí 100%, ìyẹn security app yín. Bákan náà, a rí 4/14, ìyẹn tí ṣe àwọn tí ó wà ní abẹ́ ààbò Pi. Bákan náà, a rí èyí tó dàbí charger, ìyẹn tí ṣe ibi tí ẹ ti lè gbọ́wọ́lé láti lè bẹ̀rẹ̀ sí mine Pi coin yín. Fídíò yìí yóò máa dúró lórí bí ẹ ṣe lè lọ sí mainnet. Láti lè ẹ ó gbọ́ lórí mainnet checklist láti wo àwọn àmúyẹ tí ẹ ní láti ní kí ẹ tó lè migrate, ìyẹn ṣàyípadà sí orí mainnet. Rí mainnet transfer essential, ẹ rí gbogbo àwọn àlàkalẹ̀ wọn tí ẹ nílò láti ṣe láti lè kojú òṣùwọ̀n láti lè lọ sí mainnet, láti lè migrate sí mainnet, ìyẹn tí ó fún yín láǹfààní àti lo Pi coin èyí tí ẹ ti mine sẹ́yìn. Láti rí dájú pé ẹ ṣe gbogbo eléyìí, ẹ rí tí ó ṣe àpótí kékeré tí ó mark sí inú, ó túmọ̀ sí pé irú wallet a ti ṣe gbogbo ẹ̀. Ẹ rí pé ó ti mark ẹ̀, ìyẹn ó ti buwọ́ lu gbogbo ẹ̀. Èyí túmọ̀ sí pé wallet yìí ti kójú òṣùwọ̀n láti migrate lọ sí mainnet. Tí a bá gbọ́ lórí hamburger tí ó wà lókè yìí, tí a wá síbi mainnet, yóò gbé wa wá sí ibí. Tí a kọ́kọ́ rí ni unverified balance. Unverified balance yìí túmọ̀ sí pé Pi coin tí a ní tó jẹ́ pé àwa gan kọ́ la mine ẹ̀. Èyí tó túmọ̀ sí pé àwọn tí a refer, tí a mú wọ orí Pi Network, àwọn ni wọ́n mine rẹ̀. Kí a tó ní àǹfààní sí irú coin báyìí, àwọn yìí wọ́n nílò láti ṣe KYC verification wọn. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe tán tí wọ́n kójú òṣùwọ̀n, lẹ́yìn ìgbà náà ni wọ́n ó tó yọ̀ǹda coin tí a ní ní abala yìí fún wa. Lẹ́yìn ìgbà náà, a rí transferable balance to mainnet. Èyí ni coin tí a ní àǹfààní láti lè transfer sí mainnet. Èyí tí ṣe coin tí ó jẹ́ pé is a close approximation of the amount of Pi that is available to transfer. Èyí ni coin tí a ní àǹfààní láti ṣe transfer, láti lè fi ránṣẹ́ sí mainnet gẹ́gẹ́ bí mo ṣe sọ. A ní migrated to mainnet. Èyí túmọ̀ sí coin tí a ti fi ránṣẹ́ sí orí mainnet wa láti ìgbà tí a ti ń ṣe ìfi coin ránṣẹ́ sí mainnet. Ìní migrated to mainnet, ìní ó wà ní abala yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ sí orí ibi. Ẹ rí pé 437 ni mo ti fi ránṣẹ́ sí orí mainnet gẹ́gẹ́ bí ẹ ṣe rí ní ojú àwòrán yìí. Bákan náà, a rí mainnet checklist, èyí tí mo ti fi hàn yín lẹ́ẹ̀kan. A rí configuration lockup rate. Ẹ rí. Lockup rate gẹ́gẹ́ bí ìdá tí ẹ Pa nínú Pi yín, èyí tí ó jẹ́ dandan fún gbogbo àwọn Pi coin miner. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí, ẹ rí pé 50% ni mo lock. Bákan náà, duration, lock up duration yẹn, ìgbà tí mo fẹ́ tì dà ní 6 months ni mo fi sí, ìyẹn tí ṣe oṣù 6. Tí ó bá wù yín kí ẹ ṣe jù báyìí lọ, ẹ lè ṣe, kò sí láì fi ń bẹ̀. Ẹ dẹ̀ ti rí estimated result mining rate boost, ẹ rí 7 plus 70% ní agbára tí ó fún mi láti lè mine Pi. Bákan náà, ẹ rí new kìíní nísàlẹ̀ níbí báyìí. Tí a bá gbọ́ lé, ó gbé wa wá sí ibi ní white paper chapter bí tí ó ti ṣàlàyé nípa àwọn àyípadà àbí àfikún tí wọ́n fi kún white paper tí sọ tó jẹ́ pé òun ni yóò sọ nípa ohun tí Pi coin gangan wà fún. Tó bá jẹ́ pé ìwọ ò tí ì ṣe KYC Pi rẹ tí o sì fẹ́ ṣe, gbọ́ ló sí rí hamburger yẹn, àlà mẹ́ta tó wà ní òkè yìí, kí o sì wá síbí láti gbọ́ lórí sign into Pi browser. Lẹ́yìn tí o bá ti débí, lẹ́yìn tí o ti débí, o rí pé oríṣiríṣi lẹ́yìn a ní bí, ṣùgbọ́n èyí tí a fẹ́ ṣe ní pàtó ní kyc.pi. Ibi ni wàá ti ṣe KYC rẹ, ìyẹn know your customer. Ìyẹn abala bí tí wọ́n ti gba gbogbo ohun tí ó yẹ kí wọ́n mọ̀ nípa rẹ̀ láti ní àǹfààní sí Pi coin tí o ti mine. Eléyìí ni àlàyé ṣókí nípa Pi àti bí o ṣe lè ṣe KYC àti bí àkọ́kàn nínú abala tí ó wà ní orí Pi app bí ó ṣe jẹ́. Tí o bá nílò sí nípa láti mọ̀ sí, lo àwọn ohun tí wọ́n fi sí ojú ìwé wọn yìí. Bá wa subscribe sí YouTube channel àbí o sì bá wa like fídíò yìí. Ẹ ṣé.